Inú ò lè ní kàbẹ́ yẹn kó gba ọmọ. Inú burúkú nínú ẹ̀. Ó máa ń níbi tí àwọn ọmọ inú ìkà yìí gba ọmọ, inú abatẹnijẹ́ kì í gba ọmọ. Inú ẹ̀ ò ní, inú rẹ̀ ò dáa. Ńlọ fi wọ́ọ̀rì ọtí mọ̀ pé kì í ṣe àwọn ọmọ rẹ̀ là ń kọ́ sí padà. You are doing that purposely because ó ti mọ̀ pé gbogbo àwọn ọmọ tó ń kó káàkiri yẹn, kò sí kankan tó fa bẹ́ẹ̀ bínú wọn. Ó ti mọ̀ pé kò sí kankan tó jáde látà bẹ́ẹ̀ nínú àwọn ọmọ yẹn. Wo kéwù ní fi ba tiẹ̀ jẹ́. Ọmọ kéwù, ọmọ ilé kéwù, wọn ọmọ kéwù ni mí. Kéwù jíìmù lọ ti bẹ̀ ni mo ti lọ ti rí mi láàárọ̀. Ọtí rí bí mo ṣe rí nígbà mo lọ ṣe gym at 50. O tí 50, wọ́n ní 44 ni ẹ. O dàbí arúgbó, o dàbí arúgbó. Ọrùn rẹ ti yíwún dán, ọrùn rẹ wé tẹ́lẹ̀ bí ọrùn mi ni. Ọrùn rẹ wé tẹ́lẹ̀ nígbà mo pàdé, bí ọrùn mi lọ ṣe rí tẹ́lẹ̀ nígbà tí mo fi mọ̀ ọ́. Tọrùn ẹ wé, tọrùn ẹ nípa báyìí tó fine, kó tó di pé o lọ bẹ̀rẹ̀ wàhálà orí burúkú tó ń ṣe. Ó wá ọrùn rẹ wá jàn, ó wá jàn. Nǹkan tó ń pè ní pé èèyàn jàn nìyẹn, ó jàn ní ìfòòró ló jàn ọ́. Narcissist, olórí burúkú ni ẹ́. Ó rò pé mi ò sà fún ẹ. Àwọn ajá ẹ kankan tí màá dá lóhùn sí kán máa stage stone 20 sí mi. Ajá rẹ kankan tí màá dá lóhùn, wọ́n lọ́ọ́ máa jẹ̀yà ẹ̀. Ajá rẹ kankan tó wà lórí TikTok tí ń dá lóhùn fún àwọn ajá, àwọn arẹ́bí pa, àwọn tẹ́bí ń pa bọ́. Ìwọ lọ́ọ́ jẹ gbogbo ìyà àwọn ajá rẹ lórí ayélujára yìí. Jẹ́jẹ́ mi mo jókòó tí mo ń ṣe ṣóò fún, tí mo ń ṣàdúrà fún. Tó bá dọ̀la, Fúnkẹ́ Akíndélé ni màá mú tí màá tún ṣàdúrà fún. Àwọn méjì yẹn mo like wọn, mo rí impact wọn ní society. I saw their impact ní society. You are always a victim. Gbogbo èèyàn ní máa ṣe ọ ọ̀ṣẹ̀ èèyàn rí láyé rẹ. Olórí burúkú ni ẹ. Gbogbo èèyàn ló máa ń ṣẹ̀ ọ̀ṣẹ̀ èèyàn rí. Every time, ìwọ nìkan ni wọ́n máa ń ṣẹ̀, ìwọ nìkan ni wọ́n máa ń ṣèkà fún, ìwọ nìkan ni láti 5 years. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé ó máa ń sọ pé òun nìkan ni wọ́n ṣẹ̀, òun nìkan náà ṣẹ̀, ẹ fura sí wọn, olórí burúkú ni wọ́n. Ó ti ṣe èmi o, you started it. Ó ti ṣẹ̀ mí o. Mi ò mọ̀, mi ò dárúkọ ẹ báyìí lórí fídíò tí mo ṣe. I am doing the same thing tí mo ṣe fún Ìyábọ̀ for Funke Akindele tomorrow, and I don't know any one of them. I don't know them. I don't know Funke. I don't know Ìyábọ̀. Impact wọn ní society ni mo rí tí mo fi ń ṣàdúrà fún wọn. Let me see your impact too. I will pray for you if I see your impact. Let me see people who have become millionaires through you. I've never come across anybody's video to make it pẹ̀lú evidences tí ò ń ṣe àwọn warrior tó ń gbé káàkiri yẹn. Àwọn warrior tó ń fún ní 30,000, 40,000. If I see your impact as well, I will pray for you and I will curse all your enemy. I did not see any of your impact. I don't see anybody with your video. 6,000, 5,000, 2,000 K. That is what you are. That is what you call impacting people. Shebi you said you are rich. 5K. Ó sọ fún èmi pé èmi gba donation fún àwọn èèyàn. Do you know what that means? Are you an illiterate? My followers are millionaire billionaires. We donate for a living. Ask people around, they will tell you. Wọ́n sọ fún mi pé donation, donation. You tell your warriors to start donating for people. Àwọn warriors tó ń gbé káàkiri, tell them to start donating for people if they born your papa well. Ìwọ àtàwọn ajẹ́ ẹ̀kan kọ́ sókè pé àwọn wọn lè ló ti di millionaire látara péjì ojú abẹ. Thousands of people will come out.
Wọ́n kàn sọ bẹ́ẹ̀, gbé ṣe fídíò kò ní how many people have become a millionaire through Ojú Abẹ́ platform. Thousands of people will come out. Àwọn hunger warriors ń tẹ̀lé ẹ, and you are comparing yourself to me. Are you mad or something? I have not started with you, unfortunately. We've not started anything. You are dealing with the local warriors. They are local, illiterate, bunch of illiterate warriors. Ọmọ aláta, ọmọ elépo, ọmọ oníjà, warriors, bunch of illiterate. Àwọn dropout primary school. Àwọn tí wọ́n lọ school, àwọn tí wọ́n kàn kankan. We are starting your crusade tonight. And my people, we need to go and rest so that the crusade a lè ní agbára láti ṣe àdúrà àti èpè ká gbére pẹ̀lú Quran. 7 days, we will not, I will not stop for 7 days. I will do it for you 7 days. And our program, our crusade for you will start by 7 p.m. Because you curse me, curse my children. I need to return that aura back to you. You started this, and I will reply you. Pẹ̀lú kémi náà ní tí mo fi fẹ́ gbé ọ ṣépè padà, 7 days lèmi náà fi ṣe tèmi. I never come for you. Mo ti jà, mo jàrí ẹ dọ́dọ̀ Ọlọ́run. Mi ò, èmi kọ́ mo kọ́kọ́ dárúkọ ẹ. O ò lè rí mi kí n dárúkọ ẹ láyé. 7 p.m. tonight, my affairs will be ready. Some of my brothers will be ready. A ka kùrìsì yìí lórí, we will bury, we will, a fi kùrìsì ní, a kà á fún ọ nígbà tó wà láyé. You are quick to láti ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ, quick to ṣépè fún anything. Now it's your turn. Ọmọ àfáà ni mí. O ò lè ṣe lọ gbé, màá fún ẹ ní mark. O gbọ́dọ̀ mọ̀ pé èèyàn bá ọjà. O gbọ́dọ̀ rí mark ẹ̀ pé èèyàn bá ọjà. Jẹ́ footprint gbọ́dọ̀ lọ lára ẹ. O ò ní mọ̀ lára pé ọmọ àfáà bá ọjà. Ọ̀fẹ́ irọ́ nù. Màá fún ọ ní footprint tó fi mọ̀ pé òfò ti bá ọ. Èmi ò wá máa bọ́ bọ́ ṣeré ọ̀ ní lápà. In advance, ẹ lọ máa jàkàrà òkú ẹ. Ìwọ sọ pé mi ò kú, ọ sọ pé ayé tèmi ó bàjẹ́ lórí fídíò rẹ̀, ọ ní gbogbo àwọn ọmọ mi ó kú, ọ ní wo ó kú, ọ láwọn ọmọ rẹ̀ ó kú, gbogbo èmi, gbogbo ìpè tó ṣẹ́ fún mi màá dá padà fún ẹ. 7 p.m. ẹ jẹ́ á lọ sinmi. And all of that, the dogs, Lizzie's dogs, I don't give a shit about you. I don't give a damn. I don't give a damn. Sweetheart.
Yes, sir.
I didn't want to wake you up. Mo mọ̀ pé wàá máa sùn.
Yeah, it was someone that even called me and told me what's going on. I was surprised.
I didn't want to disturb you. I didn't call you. I didn't call me. I purposely did not want to disturb you. Mo fẹ́ kẹ́ rest.
Ẹnìkan ló pè mí, ó ní à kí ló ṣẹlẹ̀? Ló fi wá wí online pé à sọ́ọ̀là.
The prayer tá a ṣe fún Ìyábọ̀ Òjó tí a ṣàdúrà fún.
Because Mo ti wà surprised pé ìgbà wo lẹ ṣe lẹ́ni live, because mo mọ̀ pé màá ti gbogbo ọ̀nà lẹ́nu tó láti avoid kí ẹni anything pẹ̀lú that particular person.
Lizzy.
Yeah. So àjọ bí wọ́n ti wá po kọ́ yẹn nìkan ni mo wá surprise pé à kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé?
Wàhálà tuntun náà. She went on Facebook and Instagram to start cursing me and my children.
Ah,
Analyzing my video back to back.
ó ṣe pé fáwọn ọmọ. Ó ṣe pé fáwọn ọmọ.
I swear. Cursing me, cursing my children, cursing my husband, cursing my dad.
No.
Wàá dára ẹ̀ mọ̀.
Ojú abẹ, ẹ ká san gbogbo lé.
Láti ṣe dà.
Èmi mi sure pé Lizzy yẹn bímọ rí o.
Kò bímọ.
Ẹ jẹ́ ká pàtẹ́rẹ́tì.
Kò bímọ.
In fact, àwọn tó máa ń àwọn tó ń dárúkọ yìí, àwọn tí mò ń wo péjì wọn, tí mò ń fi wọn ṣe àdúrà fáwọn ọmọ mi kọ́ jẹ́ èèyàn bẹ́ẹ̀ ni, káwọn ọmọ wọn rí bẹ́ẹ̀, báwọn ọmọ wọn ṣe rí, mo ń fi tọrọ pọ̀ lọ́hùn jẹ́ káwọn ọmọ tèmi náà rí báyìí. Gbogbo abiyamọ tó bá wà láyé yìí tó bá sọ pé kí èèyàn kan fi ojú sunkún ọmọ, wàláì kò ní jèrè. Ṣé wọn ò mọ̀ pé ṣé ọmọ pọ̀ ni? Ìgbà tí mo wo fídíò ẹ̀, ara dẹ̀ ń ta mí pé ṣábíamọ rèé. Ewúrẹ́ gan tó bá bímọ tó kú, ó yẹ ká kómi jábọ́ lójú ẹni tó bá ti bímọ rí. Kò sí bó ṣe lè rọrùn fún abiyamọ tó kó ibùn tó bá jọjọ ìkúnlẹ̀, ó rọrùn fún ẹ àti tọ́ ọmọ ṣó easy ni. Gbogbo ibikíbi, gbogbo ẹnikẹ́ni tá bí lára obìnrin àbá àfàbẹ̀gbẹ̀bí ẹ̀, èyí tó bá rò ní kọ̀kọ̀ àbí kò rò ń gbangba pé àwa abiyamọ ta làkàkà tá bímọ pé àní jẹun ọmọ kò ní. Lizzy, tó bá jẹ́ pé lóòótọ́ tinútinú ló fi ṣépè, ò ní dọdún tó ń bọ̀.
Àṣẹ, àṣẹ.
Ò ní dọdún tó ń bọ̀.
Lágbára Jésù.
Ọlọ́run á wọ ọlá pé mi tí mò ń sọ̀rọ̀ yìí, mo mọ iṣẹ́ ọmọ. Ò ní dọdún tó ń bọ̀ bí láìlẹ̀ àzím.
Àmì Jésù, àmì.
Ah, Obìnrin ají láàárọ̀, ají lọ́sàn-án, ají lálẹ́ láti ṣàdúrà káwọn ọmọ ẹ jẹyàn.
Àmì, àṣẹ.
Ìwọ wá dúró bì kan oníkójú abẹ́ fojú sunkún ọmọ. Ò ní dọdún tó ń bọ̀ lágbára títóbi Ọlọ́run. Ábà mo wo fídíò yẹn, ara ń ta mí. Kéèyàn ẹ wo ojú abẹ́ tó bá bu yín, tó bú mọ́mì, tó bú dáàdì ṣẹ̀káǹkàyè, kò yẹ kó sọ pé kẹ́ fojú sunkún ọmọ. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ọ̀dájú abiyamọ.
Ó ti náà kò bímọ rí, kò bí. Ẹ wo, ẹ má mo lè fi nǹkan dà, kò bímọ rí. No, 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 Lizzy ò bímọ rí. Èmi Arámidé Azani sọ pé ò bímọ rí. Tó bá bímọ ni òní ní kójú abẹ́ fojú sunkún ọmọ pẹ̀lú gbogbo rẹ̀ tó ń ṣe. Allah. Ah, no, Lizzy ò bímọ rí, ò bímọ rí. Tó bá jẹ́ pé tinútinú ló fi ṣẹ́ èpè yẹn, ìpè kójú abẹ́ fojú sunkún ọmọ, ò ní dọdún tó ń bọ̀. Àfi tí kò bá jẹ́ pé, àfi tó bá jẹ́ pé àwọn mọ̀kànmọ́kàn lọ lẹ́yìn ọ̀la yẹn nìkan ló kù. Mi ò kí wákàtí 5 o, àmọ́ connection mi pẹ̀lú àwọn ọmọ yẹn, pẹ̀lú Ọlọ́run, kò í sí. Ah, orí platform yìí lẹ́ẹ̀mejì ni mo ti fi omijé wọlé rí pé ẹ̀dẹ̀ bá mi ṣàdúrà fún àwọn ọmọ mi. Ah, Lizzy, ò ní jèrè. Ìdààmú ti dé báyìí látòní lọ. Gbogbo ègún tó wà náà Àlùkùránì jẹ́ tiẹ̀. Gbogbo ègún tó wà náà Àlùkùránì jẹ́ tiẹ̀. Gbogbo ègún tó wà náà Àlùkùránì ó jẹ́ tiẹ̀. Tó fi ní kí obìnrin ẹgbẹ́ ẹ kó fojú sunkún ọmọ, wàá tún máa sọ with boldly. Àwọn tí wọ́n ń ṣàbíamọ, wọ́n tún máa náwọn warrior. Gbogbo yín lẹ máa ké lágbára títóbi Ọlọ́run, lágbára títóbi Ọlọ́run, gbogbo yín lẹ máa ké. Tó bá bú ojú abẹ, tó bá bú ọkọ, tó bú ìyá, tó bú bàbá, kò ní dùn mí tó bẹ́ bí ó wá bú ọmọ. Ọmọ ọmọ màlá ń pè é, iṣẹ́ ọmọ ń pọ̀. Allah.
Ọmọ pọ̀.
Ti wẹ̀.
Amen.
Èmi tẹ̀ ń wò yìí, ẹ wo, ẹjọ́ tó rọ Ọlọ́run, èmi tẹ̀ ń wò yìí mà, mi ṣerú nǹkan báyìí rí láyé mi.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Mi kì í join ní life àwọn èèyàn, mi kì í ṣe é because I'm a business woman. But mo máa wo lady yìí pé kí ló dé, ọmọ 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 àwọn èèyàn ló wọ́n máa gbé ṣépè. Ṣé kò ṣọmọ ókè tó bá tiẹ̀ sọ pé bóyá ò kì í ṣọmọ Yorùbá, ò kì í ṣọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ló ń gbé.
Ẹ káàárọ̀ gbogbo lé o.
Ta ni ò mọ̀ pé Yorùbá ò kì í fi ọmọ ṣeré, ọmọ ṣeré? Lẹ́yìn ọba jẹ́ ọ̀gá ẹ̀, kò sí ẹ̀jẹ̀ tí
Ojú abẹ ẹ mute olórí, ẹ jẹ́ kéèyàn kan máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹjọ́ máa, ẹ má bínú mọ́. Kò sí ẹ̀jẹ̀ tí èèyàn lè ṣẹ̀ ẹ́ láyé yìí.
Ẹ káàárọ̀
Wọ́n ní tó bá ti lóyún nílẹ̀ Yorùbá tó wá bímọ, o gbúdọ̀ dáríjì nílẹ̀ Yorùbá, o gbúdọ̀ lọ kí iṣẹ́ ẹ ní ẹ̀ṣẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́ pé onítọ̀ ń bímọ, wàá gbogbo nǹkan tó onítọ̀ bá ṣe fún ẹ, wàá lọ kí kẹ́ kú ewu ọmọ. Gbogbo Yorùbá la mọ̀ pé ọmọ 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 àfi ṣeré. Wọ́n ń gbé nílẹ̀ Yorùbá lójoojúmọ́, kò sí kan téèyàn bá ṣe fún ẹ, wàá máa bú àwọn ọmọ wọn, wàá máa gbé ọmọ ṣe wọn ṣépè, wàá máa kọ́ ara ẹ sí orí àwọn ọmọ ọlọ́mọ. Ibù kí àwọn èèyàn kan má ṣe kankan fún ẹ. Ẹjọ́ ẹ̀yin ilẹ̀, ẹjọ́ àwọn tó bá ń gbóhùn mi, wọ́n ní àwọn bàbá wa, bàbá wa, ṣé ilẹ̀ Yorùbá, ṣé kò sí àṣà àtìṣe mọ́ ni? Wọ́n ní àṣà àtìṣe ilẹ̀ Yorùbá wà. Àwọn tó máa ń gbèjà ìyànà máa ń gbèjà yẹn, bó ní wọ́n wà nílẹ̀ Yorùbá, ṣé kò sí mọ́ ni tí wọ́n lè wọ ọmọbìnrin yìí?
Tí wọ́n dẹ̀ ń wò ó. Ẹjọ́ máa ká ní pé bóyá bó ṣe ń gbé ọgbà ọmọ tó ń gbé ṣépè yẹn, bó ṣe ń gbé ṣépè ni kí ọlọ́ta ọmọ yẹn kọ́ dẹ̀ máa aṣọ máa tẹnu lẹ́bí máa dùn. Ní ìrọ̀pọ̀ bímọ bí nǹkan tí ojú abẹ sọ pé inú burúkú ò kì í gba ọmọ. Ẹni tó bá ti nínú burúkú, ọmọ ò kì í dúró síbẹ̀. Mi ìrọ̀pẹ́ lẹ́bí ìbímọ, mi ìrọ̀pọ̀ bímọ, bíkọ́ tó bá bímọ tó wọ ọrùn ẹrù oṣù 9 obìnrin kọ̀ọ̀kan nípa ó jábọ́ débi pé àwọn tó tẹ̀ títí wá dàgbà. Ewúrẹ́ pẹ̀tì èèyàn wọn lájá bíbí báyìí, ìgbà kan ajá mi lóyún bíbá yìí, mo mọ̀ nǹkan tí mo ṣe, mo ń sunkún báyìí nítorí pé mo rí pé bóyá èèyàn kan kíkì àbí kankan tó ń ṣe bákan. Mo bẹ̀ sí ní pé ni mo sáré gbé lọ sí vet ní tí mo pé yá kí ló ṣajá mi, ìyẹn ajá lásán tọ́kílẹ̀sì èèyàn. Wọ́n máa gbé àwọn ọmọ ṣépè. Kí ló ń derive nínú pé ṣé wọ́n ṣoògùn fún ẹni tó ní pé bóyá kó lọ máa gbé ọmọ ọlọ́mọ ṣépè ní oògùn ẹ? Ṣé wọ́n ṣoògùn fún ẹni tó ní pé kó lọ máa jà ní oògùn ẹni ló fi ṣe kíní ètùtù oògùn ni? Ó dàbí pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, bí pé lẹ́yìn ó ti ṣe oògùn, wọ́n wá ní pé òkè òkè oògùn yẹn tó lè máa ṣiṣẹ́ o, lọ wá àwọn ọmọ ológo tó máa mú wálẹ̀. Ó dàbí pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, dàbí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bí ló dé wàá máa gbá ọmọ ṣépè? Mo wo life yẹn láàárọ̀ ìmọ̀ kan mi. I don't just watch a video because ọ̀rọ̀ ẹ máa ń irritate bá ti wò ó dẹ́ máa mọ̀ kàn tí mo kàn ń wò ni pé kí ló dé? Look at this beautiful woman. Ẹ máa gbà mí tí máa jump tí ojú abẹ sí life ojú abẹ bàbá máa àwọn ọmọ ojú abẹ, bọ́mọ ojú abẹ ṣe dé láti school lẹ́kọ̀ọ́, bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀, orí èèyàn ń wú, orí mi ń wú, orí everybody ń wú. Wọ́n wọ̀ wọ̀ sí ṣípò ní kí nǹkan ṣerú ọ̀tá ọmọ bẹ́ẹ̀. Ah, ní àgbáwo ojú abẹ àti mo wà pẹ̀lú group pẹ̀lú yín. 12 p.m. American time làwọn máa wà nígbà yẹn, 12 làwọn máa wà, 12 a.m. Mo group pẹ̀lú yín, àjọ wà bẹ́ẹ̀, àjọ wà, we group together.
Ẹ káàárọ̀ gbogbo lé, ẹ káàárọ̀ gbogbo lé o. Ìyá mi ojú abẹ ìyá mi ojú abẹ, ẹ ṣeun.
Ẹ já tètè ká lè lọ sinmi so that lè lọ múra.
Àná ẹ wò ó, mo ọ̀rọ̀ tí mo gbọ́ ni mo fi ní kí sáré wọlé. Ọ̀dọ̀ mi lẹ gbé ra nǹkan lánàá, lẹ fi ṣe sàárà, lẹ fi ń ṣàdúrà títí lẹ fi à ń ṣàdúrà fún Ìyábọ̀ Òjó lánàá. Èmi ni mo ta nǹkan tẹ pín fún àwọn ọmọ àti àwọn arúgbó tí wọ́n jẹ. Ṣe rí àtàárọ̀ tí mo ti lórí social media tí mo ti ń gbọ́rọ̀ náà láti àárọ̀ náà báyìí, gbogbo àwọn arúgbó tán jẹ nǹkan tẹ rà lánàá, gbogbo wọn báyìí wọ́n ti gbé Lizzy Anjorin, wọ́n ti gbé sábẹ́ odó, wọ́n ti jókòó lé lérí. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ohun tá a sọ ń bí báyìí lánàá, tàdúrà tàdúrà tí wọ́n ń ṣe fún igba èèyàn lánàá, ẹ bá dárúkọ Lizzy Anjorin nìkan ni kò ní ṣẹlẹ̀ wọn lérí.
Allahu Akbar.
But tẹ́ ẹ bá ti dárúkọ Lizzy Anjorin, ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, wọ́n ní Lizzy Anjorin bímọ. Ẹ gbàgbé ni lórí social media, Lizzy Anjorin ò bímọ. Ó lọ rent ọmọ ni, ló gbé fake oyún sínú pẹ̀lú ọkọ dẹ̀dẹ̀ rírì tó gbé sílé, ọkọ ọ̀dẹ̀ tó gbé sílé. Ó lọ rent ọmọ ni, ó wá yọ ọmọ jáde, ló sọ pé òun bímọ ni. Ọmọ ọlọ́mọ ló lọ gbé, àwọn ọmọ aláìníyá aláìní bàbá ló lọ rent lọ́dọ̀ wọn. Nítorí inú tí ò bá ti gbé ọmọ rí kò lè ṣaláì mọ́ ṣépè fún ọmọ ọlọ́mọ. Ẹ sì wá gbà ń pé ojú abẹ àwọn ọmọ yín kọ́ ló ṣépè fún.
Ọláyínká.
Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sìn náà wà. Ṣé mọ̀ pé tíyàn bá ti ṣe tán àti fi àlè tí ayé bá ti súyàn, òun nìyẹn máa ń ferí gba ohun tí ò yẹ kó gbà, òun nìyẹn máa ń fẹnu sọ ohun tí ò yẹ kó sọ. Ó ti Lizzy tí wàá ṣe gbogbo àwa òbí máa yé gbogbo inú ni mò ń lù báyìí. Gbogbo abiyamọ, gbogbo abiyamọ tó dúró bí báyìí, gbogbo náà ṣépè fún Lizzy tóyún tóyún tẹ́rítẹ́rí. Àdàbí tí ò bá ìsìnkú oore tẹ́ ṣe fún mi lánàá, tí omi ajé bọ́ lójú mi, ìdùnnú dùnnú báyìí ni mo fi gba nǹkan lọ́dọ̀ yín. Tí ó bá jẹ́ pé dárúkọ Lizzy Anjorin náà nìkan ni ò bá jẹ́, àmọ́ tí ẹ bá dárúkọ Lizzy Anjorin, gbogbo ìkúnlẹ̀ abiyamọ ayé ni mo sọ tegun-tegun mẹ́lẹ́ pẹ́pẹ́ de na du deme dàgbé na tì nẹ Lizzy Anjorin dàgbé na tì na we ní àtọ́ àfọ́nù kílẹ̀ àmọ́ gọ̀ zámẹ̀ ní àtọ́ kílẹ̀ àmọ́ na gọ̀ tó yín Jésù tọ́mẹ̀ àdàfọ́ dẹ́dọ̀ ẹ̀ yírọ̀ níkọ̀ tó tójú abẹ́dẹ̀ fìlẹ̀ jẹ́ náà yín. Lizzy kò ní da fún ẹ, kò ní da fún ẹ tìran tìran. Gbogbo ibi tó bá ń pín àlùbáríkà ò ní rí, ó tẹ̀lé rí. Mo fún ẹ, ìyá mi ojú abẹ fún ẹ lọ́jọ́ 7, èmi fún ẹ lọ́jọ́ 7, ọjọ́ 3 mo fún ẹ. Lọ́wọ́ péjì mi o, lọ́wọ́ péjì mi o, Tógò ni mi o, Tógò ni mi o, ọjọ́ 3 ni mo fún ẹ. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sìn náà wà ó tí ń kàn ní ó kàn kan tó kù, nítorí mo ti ń hètè tipẹ́. Ọmọ ọlọ́mọ tó ṣe rere, òun ṣe pé ọmọ náà fi ń ṣe rere, wọ́n fi ọmọ yẹn jẹ ambassador pọ̀lọpọ̀ ẹ̀, inú ẹ̀ ò sì dùn. Lizzy, ó ń bàgbé sí ayé ara ẹ̀ jẹ́ pẹ̀lú ọkọ dọ̀dọ̀ wíwì tó gbé sílé, ọkọ tó ti gbé sínú odó, ọkọ tó ti gbé sínú àfọ̀ṣẹ. Lizzy, tọ́lá àrọ̀bá ni kò dà fún alálẹ̀ òní jẹ́ ó sùn wọ́n fún ẹ.
Lizzy, ihun tó mú èmi tí mo ti ṣẹ́ èpè fún ẹ, mo máa ń ṣẹ́ fún ẹ ní kọ̀rọ̀ ọ̀dọ́ náà, mo máa ń ṣẹ́ fún ẹ ní kọ̀rọ̀, mo tún wá bọ́ síta gbangba. Gbogbo ẹ̀yin Nàìjíríà, ẹ wò mí, kẹtù mi wò. Tógò ni mí o. Gbogbo àwa táwa bíbá yìí complete tá à ń sọ, àgbàlagbà ni wá, Tógò ni wá. Lizzy, kò ní da fún ẹ, kò ní sunwọ̀n fún ẹ.
Yàkàmẹ́ àfún.
Kò ní da fún ẹ.
Ọlọ́run á fi ẹ́ bú. Àwọn abiyamọ ayé yìí á fi ẹ́ bú, tọ̀run náà á fi ẹ́ bú.
Àmín.
Lizzy.
Lizzy ò ní jèrè ọ, ò ní jèrè
Ó ti lùgbàdì ayé. Lizzy, ó ti lùgbàdì ayé.
Olórí burúkú.
Ìwà ó ti lùgbàdì ayé. Àfọ̀ṣẹ́ òṣèré burúkú.
Olórí burúkú tí ò lẹ́bí, tí ò lára, kò níyàá, kò ní bàbá.
Àfọ̀ṣẹ́ òṣì, àfọ̀ṣẹ́ òṣì tó máa ń gbé kiri. Ó ní ó ní ìyá ti tèmi ọlọ́mọ oyin, ọmọ pupa Yẹmi.
Kò lẹ́bí ìyá, kò ní ti bàbá.
Ó ní ìwọ ìyá tí ó fojú sunkún ẹ. Lizzy, ìyá àti bàbá ẹ wọ́n fojú sunkún ẹ láàrin ọjọ́ mẹ́ta.
Lizzy máa pasán ni. Òpin ti dé bàbá ẹ̀, òpin ti dé bá Lizzy, kò ní ṣèlú mọ́.
Láàrin ọjọ́ mẹ́ta.
Lizzy hó.
Lizzy ọkọ
Kò ní ṣèlú mọ́.
Ayẹ̀mí ẹranku, àwàdò ẹranku, àdùnnú ẹranku.
Lizzy ò ní ṣèlú mọ́.
Lizzy yóò wé.
Àṣemọ́ ló ṣe Owó èkó lọ ké nílé Lizzy Anjorin, olórí burúkú tí ò lẹ́bí ìyá, tí ò ní ti bàbá.
Lizzy yóò wé. Lizzy, ẹ̀mẹ́ta ni mo dárúkọ ẹ̀, wá mi wá, mo wà lẹ́kọ̀ọ́. Lizzy yóò wé. Kò ní da fún ẹ̀fà ọmọlámọ lọ́hùn lẹ̀. Àjẹ́ olóṣì ó lè. Lizzy ajígòlù ní ọjà ó lè.
Olè Dúmọ̀tà.
Àti onípatà háìnìdì. Àti onípatà háìnìdì àti alákìrì.
Afaṣọ ẹ̀há jalè. Olè ò ṣe Muslim, ò ṣe Kírísítẹ́nì,
Ẹlẹ́sẹ̀ pẹ́ńsù.
Ẹlẹ́sẹ̀ pẹ́ńsù.
ó faṣọ ẹ̀há jalè kiri.
Ẹlẹ́sẹ̀ pẹ́ńsù àti onípatà háì.
Olè Lizzy Anjorin.
Àti olè Lizzy olè.
Olè Dúmọ̀tà, olè Ajíkòbí.
Fìyábọ̀ Òjó lọ́hùn sílẹ̀. Fìyábọ̀ Òjó lọ́hùn sílẹ̀.
Agboko olóko.
Ìyábọ̀ Òjó kọ́ ló ló kó bá gbèsè ayé ẹ̀.
Àtìgbà tó ti gboko olóko ni ò ti ní sinmi.
Lizzy olè.
Àtìgbà tó ti gboko olóko báyìí ni ò ti ní sinmi.
Mọ́mí, ẹ jẹ́ kí n lọ wá. Ẹ ṣe mọ̀, Ọlọ́run dùn ó ti kankan ò lè ṣe yín. Ojú abẹ ẹ lọ sùn, kankan ò lè ṣe àwọn ọmọ yín. Ìkankan ò lè ṣe àwọn ọmọ yín. Báwo lè ṣe yín, kò lè ṣe àwọn ọmọ yín. Ẹ drop mi, ẹ drop mi, kálómi tún wọlé àtijọ́ kò sí pẹ̀lú Lizzy.
Òpin ló dé bá Lizzy yìí. Òpin ló dé bá Lizzy yìí. Ẹ fọkànbalẹ̀, máa kọ́kọ́ ò ní ṣe yín.
Lizzy olè.
Ó dá bẹ́ ṣe stand up bí eléyìí. Àsì èèyàn máa ń kọ nǹkan ni. Òpin ló dé bá Lizzy lẹ́mí ṣiṣẹ́ ṣiṣẹ́ fi wọnú ẹ̀. Ẹ jẹ́ káwọn abiyamọ dìde. Kò séèyàn tó máa lóyún oṣù 9 tó máa gbé ọmọ ọlọ́mọ ṣépè. Mo rẹ́sì pẹ̀lú nǹkan tí mọ́mì yẹn sọ lẹ́ẹ̀kan pé bóyá wọ́n fi ṣiṣẹ́ fún ni pé tó bá ti ń gbé àwọn ọmọ ṣépè ni ògo ẹ̀ á máa pọ̀ sí i. So ẹ jẹ́ ká kọ́ àwa abiyamọ, ẹ jẹ́ ká kọ́. Kò sí nǹkan tí Lizzy máa ṣe. Lizzy máa pasán ni, ó máa pasán lórí gbogbo ohun tó mí àti ohun tí ò mí. Ẹ jẹ́ ká kọ́. Ọ̀tẹni tó ń délé ní lárí, àmọ́ tẹni tó ń bọ̀, ó tún lè dọ̀là nísìnyí kó tún náwó mú ẹlòmíì. Bó ṣe ń ṣe kiri ni ó fẹ́ dominate. Tó bá yẹ pé oògùn owó ló ṣe, kó lọ kú dànù. Òun ní kọ́kọ́ ló máa kọ́kọ́ gboko olóko. Ó gboko, ó tún dààmú lórí oko tó gbà. Ó ń celebrate ìdààmú ọdún 5. Ó wà nínú ìdààmú ọdún 5, ó ń celebrate. Kí ni ìdùnnú ẹ̀? A máa gbé àwọn èèyàn ṣépè tọmọtọmọ. Ó rò pé òun nìkan lòun mèpè iṣẹ́ ni. Níbi tí wèrè tí Lizzy ti bẹ̀rẹ̀ ní tẹlomi, níbi títí ẹ parí sí ní tẹlomi ti bẹ̀rẹ̀. Kí ló ń jó Lizzy lọ́wọ́ tí ò fi jólẹ̀? Ó mú gbogbo àwọn ọmọ burúkú, ó kó wọn jọ, òun fún wọn ní 2,000. Wọn á máa ṣépè kiri orí social media. Wọ́n ti ń ṣe lórí Facebook ni wọ́n máa ṣe lórí TikTok. Àwọn yẹn kọ́ lèèyàn bá lẹ́jọ́, Lizzy gangan lèèyàn bá lẹ́jọ́. Àsìkò ní tọ́lọ́run máa hu igi Lizzy ti gbòǹgbò ti gbòǹgbò tó máa dáná sun. Lizzy ò ní gbé, kò ní exist mọ́. Kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fọwọ́. Ọmọ orí igbá ò kì í rídìí jókòó. Ọmọ odó máa ń lùyà ẹ̀ ní. Lizzy máa fọwọ́ rẹ̀ ṣe ra ẹ̀ ní. Kò ní gbogbo ohun tó kójọ tó ń dùn nínú tó fi ń ṣépè fáwọn èèyàn yẹn, kò ní jèrè ẹ̀. Kí ló dé? Ṣóun nìkan ló wà nílé ayé ni? Òun nìkan ní gbogbo èèyàn máa ń ṣẹ̀. Alájàngbìlà, ó ti jàjàjàjà, ayé ẹ̀ ti bàjẹ́ tán sórí social media. O ò lẹ́bí ìyá, o ò lẹ́bí bàbá. Èmi ò rírú ẹ̀rí láyé mi kéèyàn wà nínú ayé kó má nípa. O ò nípa ní ìdílé ìyá, o ò ní, kò ní ẹbí ẹ, family house bàbá tọ́ka sí, kò ní family house ìyá tọ́ka sí. Ó kẹ̀tí àdáwà ṣáá ni, aláṣọ kan, aládàánìkan gbélé bíi wèrè, ọmọ ìyá wèrè. Kò torí tó ń lọ sójú orí ìyá ẹ̀. Bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ ṣe sàrà òkú, á lọ sójú orí ìyá ẹ̀. Kò rí ojú orí ìyá ẹ̀ lọ, kò sọ̀tàn bàbá ẹ̀ rí, bọ̀tí á máa sọ ìtàn onítàn. Ẹ̀ béèrè lọ́wọ́ Lizzy, ta ni bàbá ẹ̀? Níbo ni bàbá ẹ̀ kọ́lé sí? Ọmọ ìlú wo ni bàbá ẹ̀? Ẹ já béèrè lọ́wọ́ Lizzy, níbo làwọn ẹbí ìyá ẹ̀ wà? Níbo ni ìyá ẹ̀ kú sí? Níbi olójú orí ìyá ẹ̀ wà? Lizzy tó ń búgbá, tó ń bú ẹran oníwà ló bí Rótìmí, òun lọ fìyẹn ṣẹrú l'Amẹ́ríkà. Ẹ ó wá ń gbé gbogbo àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ó bí ọmọ ọdún 4 Florida yẹn ò lè sọ̀rọ̀. Ọmọ á máa ṣe wọ́rọ́wọ́rọ́wọ́rọ́ nínú ilé. Gbogbo èpè tó ń ṣẹ́ ti dàlẹ́ ọmọ lórí. Ò lè dáṣù ọmọ.
Ẹni bímọ oṣù kan gan ṣú ẹ̀. Lizzy Anjorin ò lè dá ṣú ọmọ ọdún 4, ọmọ ò lè dá sọ̀rọ̀. Ọmọ ti di dìdìrìn kalẹ̀, ọmọ ò lè dá sọ̀rọ̀. Ó wá kó gba àwọn ọmọ ẹ̀kọ́ ẹ̀, ó mú wọn kó wọn, ó dé wọn mọ́nú gbá, ó dáṣọ sí wọn lọ́rùn, ó sọ wọ́n délé eégún ọdún tí wọ́n ń jó tẹ̀lé eégún kiri. Olórí burúkú, ológun àná, oní yesterday glory, onítàn. Òun nìkan náà ni gbogbo ayé ń bájà. Wàá máa pa àwọn èèyàn láṣẹ́wó, wàá máa pa àwọn èèyàn láṣànà. Ìwọ fúnra ẹ gan aṣẹ́wó gidi ni ẹ́. Ìwọ ló dó pàjẹ́, ìwọ ló jáde dọ́là, ìwọ ló dó Mùnírù ọmọ onílẹ̀. Gbogbo ayé ló ti bá ẹ̀sùn tán, kò sẹ́ni tó gorí ẹ tí ayé ò bàjẹ́. O ti wá ọlà, o ti wá ọlà débi tí ò yẹ, o ti tójú bọ̀bọ̀ kú bọ̀. O wá ó fẹ́ dominate social media ni. Ẹ má jẹ́ ká gbà fún. Lizzy must go. End ẹ ti dé. Lizzy must go. Lizzy Anjorin must go. Your end has come. Lizzy Anjorin, Lizzy must go. Enough is enough. Ẹ̀yin abiyamọ, ẹ dìde, ẹ má gbà fún. Wèrè la fi ń wo wèrè. Lizzy ò ní nǹkan kan, ìhàlẹ̀ ló ní. Tó bá ẹjẹ́ dìde, ó lè jẹ́ pé wọ́n fi kíní ẹ̀ ṣoògùn fún ni pé kó máa gbá àwọn ọmọ ṣe pé ẹ má jẹ́ àwọ̀ oníran mọ́, nítorí pé àwọn oníran ló fi ń ṣe bíi pé òun jẹ́ nǹkan kan. Èpè ẹ̀ ò ná nọ́dà, kò sí nǹkan kan tẹ́pẹ́ ẹ̀ ṣe. Èpè Lizzy ò ràn kankan. Kéèyàn máa jíṣẹ́ ìpè láàárọ̀ kùtùkùtù Monday, níbi tí gbogbo àwọn èèyàn wà níbi iṣẹ́, níbi tẹ́ni kálukú wà àtijẹ àtimu, ó jí sórí social media láàárọ̀ kùtùkùtù Monday, kò fọnú, kò fọyín, kò bọ́jú, kò wẹ̀, kò pààrọ̀ aṣọ. Ó dẹ̀ wá sọ ọkọ̀ ẹ̀dọ́ mọ́jú, kò fọ spam kúrò lójú ara. Ó gbé gbogbo yẹn wá sórí social media, ó ń gbà ṣìn. Ẹ jẹ́ ká sọ, Lizzy must go. Lizzy Anjorin must go. Ẹ jẹ́ máa tag government gan. Ẹ jọ, ẹ jẹ́ ká dìde, àwa abiyamọ. Who's Lizzy? Kò ní ran ọmọ, kò ní ran, kò léèyàn, àmọ́ wá dàyàn láàmú. Ọmọ tí ó yẹ pé fúnra ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ pé gbogbo ibi lọ́ti cancel òun. Ẹni tó ra pure water l'Ábùjá tó ń pè kó kán wá sanwó, ṣé èèyàn nìyẹn tó máa dà wá láàmú lórí social media? Lizzy Anjorin must go. To hell with her. Lizzy must go. Your hand has come. Ó bímọ, kò sí abiyamọ tó máa gbé ọmọ ṣépè bí Lizzy ṣe ń gbé ọmọ ṣépè yẹn. Tó bá máa sọ̀rọ̀ báyìí, èpè ni. Ó ti believe pé ẹni tóun bá ṣépè fún, ó ti mọ̀ pé tóun bá ti ṣépè yẹn, àwọn èèyàn á mórí mù. Ẹ má jẹ́ àgbà fún èpè Lizzy, ò ràn kankan. This is our hand. Àti gbogbo òun àtàwọn follower ẹ̀ lórí TikTok, àtàwọn follower ẹ̀ lórí Facebook, gbogbo wọn parẹ́ máa yé ni, àyàfi táwọn náà ò bá bímọ lókun. Gbogbo bí tí Lizzy bá ti ń gbé ọmọ ọlọ́mọ ṣépè lórí social media, gbogbo àwọn ọmọ followers ẹ̀, gbogbo àwọn ọmọ àwọn tó ń gbẹnusọ fún lórí TikTok ni, tí wọ́n ń gbẹnusọ fún lórí Facebook ni, gbogbo èpè tí Lizzy Anjorin bá ń gbé ọmọ ọlọ́mọ ṣẹ́, á máa lọ ṣẹ́ lórí àwọn ọmọ wọn náà. Gbogbo wọn náà ló máa fojú sunkún ọmọ wọn. Á mọ̀ túmọ̀ èpè tí Lizzy ń ṣẹ́. Lizzy must go. Lizzy Anjorin must go. Ìyàwó Lateef Dọ̀dọ̀yọ̀ tó gbọ́kọ lọ́kọ, aláìní tìjú, onídòkúdò, okó tí Fọlá ti dódódódódó, ẹ̀pọ̀n tó ti fi ṣeré ṣeré ṣeré, ìwọ́ṣẹ̀ wa ń kàrámù ẹ̀ ló ń fún ní package. Okó tí Fọlá ti dódódódódó tó ti bí ọkùnrin tó ti bóbìnrin fún òun ni wọ́n wá ń kàrámọ̀ ló fẹ́ kú. Alábìsínrin, aládòyàwèrè, odókó yàwèrè, aládòsògònù, odókó dẹni àná, òdẹni àánú. Wọ́n ń wẹ̀ láwo sunkún òwò rẹ̀ láwò rẹ̀ ni ó rò pé òun ní follower. Wọ́n ń fi ẹ́ wọ́n wo àwọn èèyàn fi ẹ́ ṣoògùn depress ni. Ó ní nǹkan kan lẹ́nu tó ń sọ. Èpè wo ló wà lẹ́nu ẹ̀? Ìwọ tó nílé ìyá, tó nílé bàbá, ọmọ àlè, a máa bú àwọn èèyàn, wàá máa ní wọ́n ń dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ṣé ẹbí ẹ ní Mohbad? Ṣé ẹbí ẹ ní bàbá Ìjẹ̀ṣà? Why now ló ṣe ń dá sí? Ṣọ́rọ̀ wọn ṣẹ̀ṣẹlẹ̀ ni. Olórí burúkú, alátaṣe, elégbò lẹ́sẹ̀, onídìí ro àdúrà, máa lo pampers ìyáálé ilé. Ìwọ ló wá ń bùyàn. Lizzy Anjorin must go. Ẹ jẹ́ ká máa sọ, ẹ má jẹ́ ká wò ó níran mọ́. She must go by fire by force. This is her end. Lizzy Anjorin must go. Enough is enough. Ẹ jẹ́ ká máa tag àwọn gọ́ọ̀mẹ̀ntì. Èpè yẹn ti pọ̀ jù, cyber bullying Lizzy ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Èèyàn kò gbọ́dọ̀ sọ̀rọ̀, a máa ṣa comment jẹ ní ìrírú Lizzy Anjorin ìlàyé ni. Kéèyàn máa gbé comment 5 years, 6 years ago jáde. Ah, ẹ rí i pé orí ọmọ yẹn ti dàrú. Ẹ dẹ̀ rí pé ó ti ya wèrè bẹ́ẹ̀ yẹn. Comment ọdún 5 sẹ́yìn, comment 2019, kí Lizzy máa gbé jáde. Kéèyàn máa rìn kiri orí social media bí ìgbóná, ó dẹ̀ pé rẹ ní business tycoon. Lizzy Anjorin must go. This is her end. Òpin ti dé bá Lizzy pẹ̀lú gbogbo iṣẹ́ ibi tó ń ṣe. Àṣírí ẹ̀ máa tú. Lizzy, Ọlọ́run á rìn ẹ̀ ní hòhò, Ọlọ́run á tú ẹ láṣìírí. Àṣírí ẹ̀ ò ní bò mọ́ látẹ̀ní lọ. Kí sọ fẹ́ sọ, kì í wọ̀ fọwọ́. Ewé ojú omi ò kí ń nísinmi. Lizzy Anjorin ò ní nísinmi. Òpin ti dé bá ẹ látẹ̀ní lọ.
Àṣírí ẹ̀ ò tún bò mọ́, kò tún dùn fún ẹ mọ́, kò tún dùn fún ẹ mọ́. Kúlẹ́rẹ́ tó ń gbé gbogbo àwọn ọmọ ọlọ́mọ ṣépè, ó tó bá bímọ, ò ní gbé ọmọ ṣépè náà. Níbi táwọn kan sunkún lórí òkè 24/7 tí wọ́n wojú Olúwa fọ́mọ. Ẹlòmíín wà ní general hospital torí ọmọ ní òfin lè sùn, ní òfin lè wo. Ọlọ́run fún lálàáfíà, Ọlọ́run dẹ́mi ẹ̀ sí. Wá bọ́ sórí social media, wá ní kẹ́nìkan gbé tiẹ̀ sí. Nígbà tó ò bí ẹni tó ò ní irú ẹni ò lè mọ yẹn ni. Oníṣẹ́ bí ó ti ṣoògùn kọjá kádàrá, ó gbó bí ilẹ̀ Gálílì. Ẹ wo, ẹ má jẹ́ àgbà fún ẹjọ́. Wèrè lèèyàn fi ń wo wèrè. Who's Lizzy? Báwọn abiyamọ ti dé, she must go. A lè sọ pé àwọn ló mọ ohun tó pa wọ́n pọ̀ tó fi ń gbé wọn ṣépè. Tá lè yàn mọ̀ tó tún máa náwó mú lọ́la? Gbogbo àwọn ọmọ ológo ló ń gbé ṣépè. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ojúmọ́ kan wèrè kan ni, ojúmọ́ kan èèyàn kan. Ó tún lè dá lẹ́nìsì kó jẹ́ pé fọ́tò ẹlòmíì, àwọn team ẹlẹ́màrí tí wọ́n máa kọ RIP sí gbogbo orí fọ́tò àwọn èèyàn káàkiri. Irú burúkú, irú àmì burúkú wo ló ń bá yí ẹ̀ jagun? Ẹ bá gbé fọ́tò àwọn èèyàn tọmọtọmọ wọn, ẹ máa kọ RIP sí wọn. Gbogbo ẹ̀yin team tẹ́ ń follow Lizzy lórí social, lórí Facebook ni, lórí TikTok ni, tẹ́ ẹ mọ̀ pé ohun tí Lizzy ń ṣe ò dáa, tẹ́ dẹ̀ ń follow ẹ̀, tẹ́ ẹ bá gbé àwọn ẹni ẹlẹ́ni ṣépè, tó ń gbé àwọn èèyàn ṣépè, tó ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, tẹ́ ní àárọ̀ Monday tẹ́ ń ṣàmì, gbogbo ohun tí Lizzy sọ yẹn pátá, orí àwọn ọmọ wọn ló máa dà lé. Ah, ọmọ ajá gan níbi tó dédé nísìn, ọmọ ajá ti ń kú táwọn èèyàn ń ké. Ajá tí wọ́n fowó rà lásán, tó ń ṣe pé wọ́n jẹ̀rora, ajá ti ń kú nísìn, òyìnbó ń ké. Kódà gan àwọn black gan ti ń ké tájá bá kú nísìn. Ẹ wá sọ pé ọmọ kéèyàn wá jí láàárọ̀ kùtùkùtù Monday, kó jẹ́ decide pé mo fẹ́ lọ gbé ọmọ èèyàn kan ṣépè ni. Ẹ̀yin kó dẹ̀ wà lábẹ́ péjì ẹ̀dẹ̀ ń ṣàmì. Bó ṣe ń sọ yẹn ló máa rí fún gbogbo ẹ̀yin tí follow Lizzy, àtẹ̀yin tẹ́ ń support ẹ̀ lórí TikTok, ẹ̀yin ìyáálé ilé, baálé ilé, àtẹ̀yin tẹ́ ń support ẹ̀ lórí Facebook. Gbogbo ohun tí Lizzy ń fẹ́ fún àwọn èèyàn yẹn, bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn. Lizzy must go. Her end has come. Lizzy ò ní ṣerú ẹ̀ mọ́. Àṣemọ́lélẹ́yìí. Ó rò pé wọ́n nìkan ló mèpè iṣẹ́, ó rò pé wọ́n nìkan ló ní monopoly of wèrè. Wèrè pọ̀ lẹ́rẹ̀pẹ̀tẹ. Obìnrin ní obìnrin làwa náà. Ó yá, jẹ́ káwọ ẹni tó máa rẹ̀. Téèyàn kan bá gúnyán fún gbogbo ẹgbẹ́, ẹgbẹ́ ò lè yó, ṣùgbọ́n tí gbogbo ẹgbẹ́ bá gúnyán fún èèyàn kan ṣoṣo, ẹni yẹn ò lè jẹ́. Ó yá, káwa bí amọ́ dìde kó wá wò ó. Wàá máa gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Tó bá fẹ́ báyìí jà, báyìí jà. Ìjọ aláyé ti dáyé lèèyàn méjì ti ń jà. Ìjọ aláyé ti dáyé lèèyàn méjì ti ń búra wọn. Èwo wá lè pè àwọn ọmọ tí wọn ò tiẹ̀ mọ nǹkan kan tó ń, ọmọ ẹlòmíì ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, wàá bẹ̀rẹ̀ sí gbé wọn ṣépè. Gbogbo èèyàn ní Lizzy máa mọ̀ tán ẹ̀. Ẹ jọ, ṣé ọmọ ọdún wo gan ni Lizzy? Gbogbo ẹ̀ ó mọ̀ ni pé ẹni tó ń wò di èèyàn, wọn ń wò di tiẹ̀ náà. Wọ́n náà tó yẹ pé àṣírí ẹ̀ 5 years ago lọ ti tú gbogbo àwọn ọkùnrin tó bá ẹ̀sùn lóníkan òjọ̀ kan tí ò ń ṣe mẹ́wàá mọ́. Kọkùnrin bá ẹ̀sùn káyé ẹ̀ bàjẹ́ ni. Ṣùgbọ́n òun ló fi gbẹ́sẹ̀ lé láti tó dé mọ́lẹ̀. Ìyẹn náà dìdìrìn tó fẹ́yàwó mẹ́ta, tó dọmọ 11 lẹ̀, tó wá kú sílé olówó, tó kó sí pàkúté abo. Ọlọ́máyẹ káwọn ọmọ wa kó sí pàkúté abo. Olórí burúkú, ẹ máa bẹ́tẹ̀ lọ mà.
Jọ, ẹ jọ̀ọ́ máa, mo ti wà ń bí ìtìpẹ́ o, èmi náà fẹ́ sọ̀rọ̀. Mo ti wà ń bẹ̀ yẹn ti pẹ́. Ojú abẹ. Ṣé mo lè sọ̀rọ̀?
Mọ́tò àgbọ̀yìn.
Lójú abẹ, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ lè sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, kí everybody mute. I love you so much.
Thank you.
Àá jèrè ọmọ, àá jèrè àwọn ọmọ ẹ̀.
Àmín Allah.
Ikú ò ní pa wọ́n.
Àmín Allah.
Àrùn ò ní sọ wọ́n lọ́jọ́ àti ti gbogbo wa náà.
Àmín Ọlọ́run.
Bàtà ọ̀fọ̀ bó ti wù kó kéré mọ́, ayé ò ní bọ́ sẹ́nu ọ̀nà fún ẹ lágbára Ọlọ́run.
Àmín Allah.
Ibi á padà sórí oníbi, àṣàsí á padà sórí alásàsí. Nǹkan tó fẹ́ ṣe yẹn gangan lèmi fẹ́ o. Ó káàfà bá ju méje lọ, kò ń ṣe ní ṣeréṣeré o, Khadija. No, eléyìí ò ń ṣe No.
Kì í ṣeré o, kì í ṣeré. Yà.
You have to be serious about it. And àwọn àáfàá gidi jẹ́ pé tọ́rọ̀ bá ti dé ojú ogun, èèyàn kan kò ń wojú ara wọn mọ́. Tẹ bá léré ni tí ò kì í ṣeré ńkọ́? Ọlọ́run má jẹ́ asunkún ọmọ ní kékeré àti lágbà.
Hello, mama.
Please don't take this thing easy with her.
Lọ sí lẹ́ǹtì tóun lọ yẹn náà, kí wọn náà lọ nínú àdúrà pẹ̀lú àwọn àti míì tí ò ní jáde gan, tí ìwọ gan tún máa gbà tán dẹ̀ máa gbà lórí àwọn ọmọ yẹn. Ibikíbi tó bá ti ń gbé bọ̀, kó padà síbẹ̀ in 1 million folds. That is one thing I want to say about all these things. Dá padà fún ní kíákíá, kò gbọdọ̀ pẹ́. God bless everybody. Thank you.
Hello, màámi, mo fẹ́ sọ̀rọ̀.
We all go now so that a lè jáde ní 7.
Hello, màámi, mo fẹ́ sọ̀rọ̀ o. Màámi ojú abẹ, àwa ń gbádùn yín, àwa olólùfẹ́ yín, à ń gbádùn yín. Ibi kan ò ní ṣe yín lágbára Ọlọ́run, kò ní ṣàwọn ọmọ yín. Ní agbára Ọlọ́run, ní agbára gbogbo àwọn tó ń gbẹ̀bí fún pé kán bímọ sáyé lénìí. Ní agbára gbogbo àwọn abiyamọ tó ń yí yín ká lénìí. Ní agbára gbogbo àwọn tí, because Ìjẹ̀bú làwa ti ń sọ̀rọ̀. Ní agbára gbogbo àwọn lọ́balọ́ba tó ti jẹ, tó ti wàjà, àti tó tún ṣẹ̀ tún máa tó tún máa tún jẹ, ní agbára Ọlọ́run, ikú burúkú, ikú kúkú kan kò ní wọnú ilé yín, kò ní wọnú ilé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, torí a mọ̀ pé wọ́n máa wá fún wa, wọ́n máa padà wá fún wa, àwa dẹ̀ ready. Tó bá jẹ́ pé ká pe àwọn aláàfáà ní a ready. Tó bá jẹ́ pé ká ṣe tàwọn pásítọ̀, a ready. Tó bá dẹ̀ pé tó lóògùn, ọmọ bá ń lè fálẹ̀ mi, Ifá náà fi bí ìyá mi, kò sí nǹkan kan tó máa ṣe mí. Kọ́ máa bọ̀, kọ́ máa wá fún wa. Àwọn ò ní private, ah, ní private account wa. Lizzy ó ti dẹ́kun ẹran ní jíjẹ báyìí. Gbogbo àwọn abiyamọ ayé wọn ti dúró tì yín. Ojú abẹ màmí, ẹ ní sorí burúkú, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu. Ẹ ti ń ṣe, ó ti ń dún, kò ní ṣaláì dùn. Abẹ́rẹ́ ilé yín á máa jẹ́ abẹ́rẹ́, omi ilé yín á máa jẹ́ omi, ọmọ ilé yín á máa sọ̀rọ̀, á máa fọhùn. Gbogbo nǹkan tẹ bá dáwọ́lé ní ti dáadáa báyìí, torí ẹ̀yin kì í ṣàbùrú, gbogbo nǹkan tẹ bá dáwọ́lé báyìí, ó máa máa yọrí sí rere ni. Ìlú á fẹ́ yín lóyè, ọba ìlú á fẹ́ yín lóyè. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ba jẹun ni. Ní agbára Ọlọ́run, ẹ ní ṣàṣetì. Iṣẹ́ tí Ọlọ́run ti parí báyìí lẹ máa ń ṣe, iṣẹ́ yẹn kò ní dìbàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ọmọ aráyé ò ní rí yín sọ pé ẹ̀ ń rùn. Ní agbára Ọlọ́run, màmí Kádíjà ojú abẹ, tí mo ṣe ń gbádùn yín àti privilege ṣe fún mi lénìí, èmi ọmọ bá ń lè fọ ọmọ arójòjò, ọmọ adélé tejiteji, ọmọ ayé náà rán bàtà bíi tí ọmọ òjòyè kóyè wẹ́ ní jẹ́, ọmọ adífágbọ́lá, ọmọ àgùṣẹ̀ bí akóbìṣẹsẹ̀, ọmọ akórógbó bẹ́ṣi lẹ́nu. Èmi ọmọ bá mẹ́ ilẹ̀ mì. Ní agbára Ọlọ́run, ojú abẹ, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Ibi ẹni tí wọ́n ń sá fún, ẹ ní dúró dè. Ẹni tó ń dúró dè, ẹ ní sá fún. Ẹ lẹ́sìn tí wàá ṣìṣe, ó ti ṣì jẹ, ó ti ṣì mu, ó ti wá báráyé bá, ó ti bá wọn fọwọ́ tì ní àti ètè kan ṣe báyìí, ó ti ṣì sọ. Gbogbo àwa bíi amọ̀ ayé akẹ̀yìn sí i, a ti pọ̀ báyìí, ó ti jábọ́. Lizzy ti jábọ́ tọmọtọmọ, ó ti jábọ́ tọkọtọkọ, nítorí ó ti ṣì sọ, ó ti ṣì jẹ, ó ti ṣì mu, ó ti ṣì ilẹ̀ tẹ̀. Èmi ọmọ adélé tejì ni tejì ni mò ń sọ̀rọ̀, ọmọ olówó joyè méjì pọ̀ tó jẹ dàgbúrèwé nídọ̀wá tó tún jọba lé wọn lórí níjẹ̀bú Òde. Lizzy ti ṣì jẹ o fún nǹkan tó ṣe fún yín yìí. Gbogbo ayé wọn ti pọ̀, ó ti jábọ́. Mi ò ní ọ̀rọ̀ sọ jù yẹn lọ. Ó dàbọ̀ mọ́ ẹgbẹ́ lomi wọlé.
Hello, ma. Mi ò mọ̀ pé mo wà ní. Anyway, let me quickly say this. Thank you so much. Ẹ wo, Madam Ojú Abẹ́, ẹ ṣé o. Ọlọ́run á dúró tì yín for what you stand for. I recently only started following you. Èmi jẹ́ nǹkan tí ó máa ń ta mí lára tí máa ń rí injustice and rubbish lórí social media. And this madam tẹ́ ń pè ní, I don't even want to mention her name. Láì jẹ́ pé mo mọ̀ Ìyábọ̀ rí, ó ti ìwà ẹ̀ rú mí nínú. Kẹ́ ẹ dá wà nílé kínú dẹ̀ máa ru yín, because kò sí ètò kan mi àti nǹkan tí ó ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ láàárín òun àti Ìyábọ̀, ṣùgbọ́n ìpè àwọn ọmọ yìí náà ni ó ti ń ṣe tipẹ́. Ṣé ẹ mọ̀ wípé ọmọ Ìyábọ̀ táwọn èèyàn sọ pé àbí ó lóyún, ṣé ẹ mọ̀ pé ó tún ti already ń ṣépè fún pé àfọ ẹ̀ ò ní gbọ́ kó tó, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Ó ní àfọ ẹ̀ ò ní gbó kó tó wọ̀ mí gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí ìjọ́ tí mo gbọ́, ara mi dẹ̀bù máa ṣọ. Like somebody said, ọmọ Ìyábọ̀ rí, mo dẹ̀ tí mo ti ń bá sunkún nulẹ̀ pé who can carry a child for 9 months, watch that child sleepless night, lọ hospital, NHS, sáré nǹkan, níjọ́ tí ò ní sùn, níjọ́ tára máa gbóná, níjọ́ tó máa wà lórí ìdúró, tó máa sùn lórí ìdúró because ọmọ ẹ̀ ò sùn? Gbogbo ìjà, the first thing tóbìnrin máa sọ ní òrírí have been, I mean, àwọn èèyàn máa ń ṣe fracas, wọ́n ń ṣe gbogbo kí náà ń ṣe lórí Facebook yẹn, but èpè yìí fún àwọn ọmọdé,
Mo ti gbọ́ wà lórí live kan náà, they were talking about pé Lizzy must go. I was like, èmi ò kí àǹpa kankan, ṣùgbọ́n kéèyàn máa jí kankan tiẹ̀ ṣe ṣìṣì Facebook gbogbo ọmọ èèyàn kan, ó máa gbé mọ gbọ́mọgbìn. Kí ni ẹ ti ń ru mí inú? Sọ́gbà tí mo tún wá rí nǹkan tó ṣe pẹ̀lú, like, ṣé wọ́n ṣe pé fún woman? I don't, mi kì í fẹ́ máa sọ pé Yorùbá Yorùbá, ṣùgbọ́n like, ṣé ìṣe pé ìdí ti di obìnrin pé ṣá máa ṣe wèrè, ṣá máa ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́ kiri? Nǹkan tí mo fẹ́ sọ ni pé I don't believe pé kéèyàn máa ṣépè fún ọ, ṣùgbọ́n mo kàn fẹ́ pray fún yín ni. Thank you so much for standing for Ìyábọ̀. Ìyẹn kókò lè wá dúnrún mọ́yàn náà. Everybody tó bá ti dúnrún, tó bá ti ṣèṣì pray fún Ìyábọ̀, àbí tó bá ṣe nǹkan báyìí, ìyẹn Gistlover ni ó sanwó fún wọn ni. Just because pé ìgbésí ayé ẹ̀ ò rẹ́ni nífẹ̀ẹ́ ju àwọn tó ń sanwó fún, kò yẹ kó wá sọ pé gbogbo èèyàn ni wọn ò nífẹ̀ẹ́ náà. Ẹni tó bá ń ṣe dáadáa, tá a bá ń rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lórí social media la rí, a rí nǹkan tí Ìyábọ̀ ń ṣe lórí social media la ṣe love ẹ̀. Àbá délé, a máa pariwo wọ́n ṣẹ̀wọ̀n ni, ó ṣe gbá kan ni, nǹkan tó ṣe sọ kò rí nǹkan kan sọ mọ́ pé èdè ti di mú mà wèrè dẹ̀ ti mi fẹ́ sọ̀rọ̀ burúkú, ẹ má bínú, but I just want to pray for you. All the things tó sọ yẹn, orí ẹ̀ ló ń lọ. It's almost Orí ẹ̀ ló ń lọ.
Ṣẹ́ẹ̀jì á lọ sinmi. Aago 7.
Ẹ jẹ́ káwọn tó wà lókè yẹn bá sọ̀rọ̀ tán.
Ẹ máa drop, máa stop nísìn. Gbogbo nǹkan tó sọ, all the èpè tó ṣe, definitely is going back to her because kò ní leg láti stand on. Tẹ bá dẹ̀ tó mu ẹ Naira Marley, nǹkan tí Naira Marley ṣe gbọ̀rọ̀ dẹ̀ ṣe mọ̀ ẹni tó rí ẹ bá pé o, torí mo pọ́n nǹkan ṣì ń tẹ̀lé o tí kò yé mi o, tí mo dẹ̀ nígbàgbọ́ pé nǹkan kan tó ń ṣe òun náà ló ń ṣe wọ́n. Èèyàn ló ṣe òun ká tó lọ àlọ́ máa mú àtàmọ́ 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 àtàmọ́. Ṣùgbọ́n because I know pé you ẹ̀ dárúkọ ẹ̀, gbogbo ìpè tó ṣe is going back to her head, and mi ò mọ bá ṣe fẹ́ ṣe, and I don't, and I'm serious. Nǹkan tá a fẹ́ ni things like what you are doing, positive impact on the society. Kò ń ṣe fíìmù ele, kò ń ṣe kó máa wá sórí kí n máa ṣe pé monetization. Kí ló dé? O ò ní talent ní ṣe bí. I saw you yesterday, you were playing a song. Kó lo creativity ẹ, o ní actress ní, lo creativity láti monetize wọn. Má bully ayé èèyàn kan torí pé ó fẹ́ monetize. Má dey come for everybody. Everybody ló ti bá jà, from aṣíwájú to olórí àṣírí to money mo kò tí mo mọ̀, everybody ni tó má ti ṣèṣì súnmọ́ Ìyábọ̀ bá èpè ni. Àwọn èèyàn kan lè sọ pé ó ṣẹ́ ni, ẹ ṣe owó ṣé ó lè ṣẹ̀yàn tó lè máa bá gbogbo everybody láyé jà. Sorry, anyway, I'm just so glad that I got this opportunity to support you. I'm with you. God bless the work of your hand. Ẹ ní fojú sunkún ọmọ ọjọ́ ẹ̀yẹ. They will not do 1 minute stand up for you in Jesus' name. Gbogbo ohun tí ẹ fọwọ́ ṣe báyìí fún ayé lẹ máa fọwọ́ yín gé, lẹ máa fi gbẹ ẹgbẹ́ eré ẹ lórúkọ Jésù.
Àmín, àmín ya Allah. Àmín ya Allah.
Gbogbo ẹni tó bá dẹ̀ ti jí tó jẹ́ pé ó mu omi o, afẹ́fẹ́ ń kàn lára o, bóyá gbé jáde ni o, gbogbo ẹni tó bá pé ó rí òòrùn tó wá sọ wípé èèyàn kan kó máa fò kó máa nìṣó, gbogbo ibi tó ń rò nínú ara ẹ̀, tó sọ síta àti tí ò sọ síta, it will go back to her lórúkọ Jésù.
Àmín ya Allah. Àmín ya Allah.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, Madam Ojuabe. God bless you.
It's 7 p.m. tonight, and all what about interest, you can join me 7 p.m. La máa bẹ̀rẹ̀, then we bẹ̀rẹ̀, then we bẹ̀rẹ̀, then we ẹni sùúrù, mo fẹ́ ká lọ sinmi, ẹ jẹ́ ẹ má bínú mìíràn so that we can a lè múra. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ lọ múra, ṣe gbọ́? 7 p.m. is going to be for 7 days. Mo fẹ́ wo ẹni tó máa ṣẹ́gun ara wa náà, àwọn méjèèjì. Mo fẹ́ wò ó, ọ ti kọjá yẹ. Mo fẹ́ wò ó bí wọ́n lọ lágbára ni o, bẹ́ẹ̀ mi ni o, kọ́dún ètò kolẹ̀ ẹni tí nǹkan ó ṣe nú àwa méjèèjì. Mo fẹ́ wò torí ọ ti sọ pé nǹkan ó ṣe àwọn ọmọ mi, so let's just know. So lọ múra, lọ pé àwọn tó mọ̀.
Mommy, please don't say that to yourself.
Àwọn tó
Ẹ má sọ ọmọ ara yín, ọmọ yín kọ́ nìkan máa ṣe. Ọmọ yín kọ́ kò kí ń ṣe, kò ń ṣèpín yín.
Ẹ fi ilẹ̀, ó sọ bẹ́ẹ̀ ni, ó ní nǹkan máa ó ti sọ.
Lórúkọ Jésù. Kò ń ṣèpín yín, ìpín yín kọ́, ìpín tí ẹ ní kò ń ṣe titi yín.
Ó sọ ni.
Ẹ má máa pè é mára yín.
7 days.
Ìpín ẹ ní kò ń ṣe ti yín.
Don't worry. Ẹ jẹ́ lọ sinmi, ẹ lọ sinmi kẹ́ lè lọ ready. 7 p.m. We have 2 hours to relax. Then ẹ wá pẹ̀lú ẹ wé nǹkan sórí yín, gbogbo ẹ̀yin orí yín, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ wé, ẹ cover orí yín.
We move.
7 p.m. I will be live with my brothers, with my step brothers, with my brothers, with everybody. My mom will be there. I am bringing my mom. I am bringing my mom, and I want to see. Èmi ò ń ṣe màmá àwọn tó lọ bẹ̀bẹ̀bẹ̀. Màmá tèmi ò kí ń ṣe màmá tí máa ń bẹ̀bẹ̀. Màmá tèmi ajagun ni. My mom's All my moms are coming online. Ó ti ṣàgbákò. I will finish you pátápátá. O ò lè máa gbé wa ṣépè. You can't be cursing people's life and kò fi òpó fẹ́ lọ scot free. So múra lẹ̀, ṣùgbọ́n lọ kó àwọn ọmọ ogun ẹ wá. Ọmọ ajagun ajagun wọ́ọ̀ ni.
Tẹ́ bá fẹ́ ra aṣọ, Mo ti láwọn ọ̀rá àti bùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi.
Ẹ lọ sùn. Stella J, ẹ lọ sinmi.
Ẹjọ́ mi lójú gan. Ẹ bá mi rajà this week.
Ọmọ sexy alátiṣe, ẹja sọ̀rọ̀ lórí green app.
Ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ patronize spiritual items, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ patronize mi láti rajà iléeṣẹ́ TL Natural Herbal náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àtẹ̀yin tẹ́ tí ń bá mi rajà tẹ́lẹ̀, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára Ọlọ́run, àdúrà gbogbo wa máa gbà. Àní wákìsà kẹ́yìn aṣọ. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan nínú wa. Àní ríbi nínú ayé táwa yà, àní rí wàhálà. Ẹjẹ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di titi wa. Àní rógun ẹjọ́ ìjọba. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, àwọn aṣọ wà níbí. Mo sọ fún yín pé mo ti kó àwọn new new ones wọlé. Mo ti láwọn ìró àti bùbá. Yìí tẹ́ bá ní ìdáwọ́ ìró àti bùbá, kì í ṣe àwọn bùbá tọwọ́ bọbẹ̀ o, àwọn tó wọ́n ń sìn tó máa dé bíbáyìí tí ò ní kọjá bíbáyìí, mo ti ní wọn and they are very beautiful. Bákan náà, mo tún ti láwọn latest bùbù. Àwọn búbù yẹn, ṣọwọ́ tó tẹ̀ fi bò ó shock mi, ó shock mi. Mi ní ju búbù méjì lọ mọ́ sí. Yes, I have just ní new design tí mo ṣe kó wá, just two ló kù. Yeah, méjì. Ẹ má bínú, owó yẹn pọ̀. Òun ló sọ mí dẹ́lẹ́yà báyìí. Ẹ wò ó, búbù yìí méjì péré ló kù. I have just two left, which is this lemon and pink. Two to colour tó kù nìyẹn. Very beautiful. Wọ́n rọ̀ ṣe èmi ní white, gold, orange, blue, gbogbo colours tó kù mo ti tà tán, ó ti tán. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wo colour tẹ́ ń wò lọ́wọ́ mi. Colour yìí náà fine. Gbogbo àwọn colour búbú yẹn tí mo tẹ̀ kó wọlé ló fine, ó fine gan. Ẹ̀yin tí wọ́n máa wo program mi dáadáa, ẹ ti rí bó ṣe rí. Wọ́n kóṣẹ́ sí, wọ́n wá ń stone ẹ̀. Materials ni o, kì í ṣàǹkárá, kì í ṣàdìrẹ o. Materials, materials ni. Very beautiful, ó fine gan. So ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ó wà available. Yàtọ̀ sáwọn ilé ìkẹ́dẹ̀ nìyí, àwọn lace náà ti wà, àwọn kaftan lace, kaftan ankara tó fine gan. Ẹ trust me tí n bá sọ wípé yes, ó fine. Bí mo bá ṣe polówó ẹ̀ fún yín náà lẹ ṣe máa bá wọn. So ó ṣe kí ni, ó wà ní ìkàlẹ̀. Ẹ pè mí kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá mú títí yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ah, gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra wig, in fact, oh, mi mọ̀ mo ṣe lè dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà mi. Ọlọ́run àlàyé ń gbọ́. Kéèyàn kan ṣoṣo máa ra wig mẹ́rin, mẹ́ta, méjì, mẹ́ta, méjì. Mi rẹ́ni tó ra wig kan, kò sí. Mẹ́ta, méjì, mẹ́rin, mẹ́ta, méjì, mẹ́rin, bó ṣe ń kó nìyẹn. Ẹ ṣe gan, ọjà mi ò wọ́n. Mo máa sọ fún yín, èmi gan fúnra mi gan, mo láwọn wig kan bí báyìí. Mo wo iye tí mò ń tà, mo wá lọ sórí TikTok, mo ṣe léèyàn kan nìyẹn tóun náà ń tarú ẹ̀. Tẹ bá gbọ́ iye tó tà, times two owó tèmi ta ti tèmi lòun fi tẹyọ kan. I was like, wow. Tí mo fi lè pa àwọn ọmọ pé wá wo wig, ẹ wo iye tẹ́ni ìpè, ẹ wo iye tèmi ń tà. Àlùbáríkà lójú òun lọ́lọ́run fi ń bá mi ṣe. So ẹ wá patronize mi, ọjà mi ò wọ́n. Nǹkan tẹ bá rà lọ́wọ́ mi, ẹ lọ price ẹ wò níta, ẹ rí i pé yes, ọ̀pọ̀ ní Lady K tà fún yín. So ọjà mi cheap gan, àlùbáríkà lójú. Àjẹpá èrè gan, Ọlọ́run ní fún yín, kò nífẹ̀ẹ́ sí. So bó ṣe jẹ́, ẹ mọ̀ pé mi nípa ìyá Ọlọ́run. So bóyá jẹ́ nìyẹn. Ní ẹ̀sẹ̀ yín, tẹ́ bá tún wá nídìí brain booster, ẹ ní the brain tonic fáwọn ọmọ school àbágbàlagbà tó máa ń gbàgbé nǹkan, òun ni brain booster. Eléyìí múmu ni, ẹ máa mu eléyìí ni. Eléyìí lílà lẹ máa máa la, ẹ máa máa la ni. Ó wà fọmọ tó bá máa ń gbàgbé nǹkan, àbágbàlagbà tó bá máa ń gbàgbé nǹkan, àwọn brain booster tẹ́lẹ̀ lò, ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra àwọn spiritual items wa, ṣé gbogbo spiritual items mi, they are all active. Ẹ trust me. Ẹ̀yin jẹ́yàn tó jẹ́ pé tẹ́ bá lo iṣẹ́, kò ń ṣiṣẹ́ lára yín. Èmi ní iṣẹ́ tẹ́ máa kọ́kọ́ lò tó máa stop ẹ̀, tí iṣẹ́ máa pick lára yín. Mo ní ó wà available. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lómi àní àá ti lo iṣẹ́ lóríṣiríṣi, kò ṣiṣẹ́ kankan ló kọ̀sẹ̀. Àṣírí ni, èdìdí ni. Àṣírí ni, èdìdí ni. Kì í ṣe gbogbo èèyàn ló mọ̀. Ẹlòmíì àti wé ọṣẹ ìṣẹ́gun, wé ọṣẹ ìṣẹ́gun, wé ọṣẹ ìṣẹ́gun, ogun ọṣẹ. Ó ti wé ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ gbogbo ẹ̀, kò rí àánú, kò rí bùkún. Nǹkan kan ló kọ̀ sí ẹ̀, nǹkan kan ló nídàá ti ṣe. Tí wọ́n bá ti pè Lady K, máa já ẹ sí. Ìwọ tó bá ti máa rí rẹ bẹ́ẹ̀ pé o ti lo iṣẹ́ lo iṣẹ́, iṣẹ́ òṣìṣẹ́ lára ẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èmi sọ fún yín pa ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́ olùgbàlà, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ó máa ṣiṣẹ́ lára yín.
Ó máa ṣiṣẹ́. Àìmọye cases bẹ́ẹ̀ tí mo ti treat, tán dẹ̀ ní testimony ayọ̀, tí wọ́n dẹ̀ dúpẹ́ nínú Ọlọ́run tí mò ń sìn, tí ń ṣe ọ̀gá ògo jùlọ. Mi ò ní Ọlọ́run méjì bí kò ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run, tí ṣe Jésù ọmọ Ọlọ́run, tí wọ́n dẹ̀ ní testimony. Ẹ̀yin náà máa ní testimony ayọ̀. Ẹ bá mi fọ́ ètò ìsìta, ojú òní tìyìn. Bible, lẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀ tọ́jú rẹ̀. Ìrànlọ́wọ́ náà ni mò ń ṣe, iṣẹ́ ìránṣẹ́ ni. Ẹ má wo towó, that is why mi ò ń wo towó mọ́ gbogbo business mi. Kádùúrà èèyàn gbà, especially when it comes to spiritual items. No, kádùúrà èèyàn gbà ni mo wà after. Kẹ́ni testimony ayọ̀, tádùúrà yín bá gbà, tó gún ṣẹ́ tẹ́ráàánú gbà, ẹ kàn lè wo mí sùsùsùsù kẹ́ dash mi lówó. Ìjà wọn mi báyìí, mummy mi alálùbáríkà kan, wọ́n sì dash mi lówó. I was so surprised pé ah, ilé pọ̀ o. Wọ́n kàn déédéé send ẹ̀ sí mi ní Lady K, gbà mú fún ẹ. Ẹ̀yin náà wo owó ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So that is me. Àwọn ẹlòmíràn máa sọ fún wọn pé ẹ má worry, ẹ jẹ́ kádùúrà yín gbàdélẹ̀ tán tán tán, kì í ṣe lófegè, kì í ṣe half done, ẹ jẹ́ kó jẹ́ full done. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn nǹkan spiritual bẹ́ẹ̀ yẹn, ìṣẹ́gun ni, àánú ni, wẹ̀gún wèpè, ẹ̀yọ́nú, àmúbọ́ ẹ, àwọn nǹkan fà, àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, ẹ pè mí, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣù. Bákan náà, iléeṣẹ́ TN Natural Herbal, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, ẹ má bínú. Who is there? Go back o, I'm on program. Okay, so gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, kò tí ì dé o. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn cargo. Gbogbo ọjà tá a expect kò dé, going to one month báyìí sí láti last month. So ẹ má bínú, tó bá ṣe ń dé báyìí, máa jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ ti arrive, ó ti dé. Now, àwọn tó wà available lélẹ̀: jẹ̀díjẹ̀dí àti manpower. Ẹ pa kurumọ, kẹ́ gbádùn ayé yín. Ẹ gbádùn ayé yín dáadáa. Ti jẹ̀díjẹ̀dí rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ kì í lè lọ sí toilet déédéé, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti weak gbogbo body yín, tó ti sọ gbogbo system yín dìdàkudà, nǹkan tẹ́ nílò lélẹ̀ láti fi tún àgọ́ ara yín ṣe. Kò ṣeé dúró wò ó. Tí ẹ bá ṣe bá ń gbọ́ dira o, ara dira náà lélẹ́yìí. Èèyàn tí ó bá lo oògùn jẹ̀díjẹ̀dí, ọlọ́mọ kí jẹ̀díjẹ̀dí kó sọ́dọ̀ ní àbọ̀ ara. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.